Ẹ dákun, ẹ má bínú ẹ̀yin bàbá mi nílé. Mo tọrọ àforíjì, nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ wa níbí òun ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Gẹ́gẹ́ bí mo ti ń bá ọ̀rọ̀ mi lọ, mo kí gbogbo wa pátápátá jákèjádò gbogbo ibi tí ọmọ káàárọ̀ òjíire, níbikíbi tí a bá wà. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò ìgbáradì fún òmìnira tó wọlé tó kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n tó ti dé tán yìí. Mo kí bàbá mi àgbà, bàbá mi Professor Banji Akíntóyè. Mo kí yín fún iṣẹ́ takuntakun àti ìgbìyànjú yín lórí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire láti lè bọ́ kúrò ní oko ẹrú. Pàápàá jùlọ mo fi kíkí yín, mo wá fi kí bàbá mi olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, mo kí yín o, mo kí yín ibikíbi tí ẹ wà. Ẹ̀mí ọlá ogun o, ẹ̀mí ọlá ogun, ẹ̀mí ọlá ogun. Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi nínú ilé, mo padà, mo tún dé. Ó tójọ́ mẹ́ta nínú ìkànnì yìí, pàápàá jùlọ lórí ètò Koiki Media yìí láti ìlú Ṣakí, ilé ògùn ọ̀rọ̀ kin àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà àjèjì kì í mọ̀ bá wa gàṣàbárì mẹ̀bí tẹ̀rù tọmọ ní bá wa bológun. Ẹ wò ó, ìmọ̀ràn tí mo mú wá fún wa lónìí fún àwa tá a jẹ́ ọmọ ìlú Ṣakí pátápátá porogodo ni ní ètò talẹ́ tòní dálé lórí. Pàápàá jùlọ ẹ jẹ́ kí n sáré kí ọ̀gá mi, ọ̀gá mi dáadáa, ọ̀gá mi dáadáa, ọ̀gá mi àtàtà, èyí tó ní kí n mọ́ ọdún, tó ní kí n mọ́ fọhùn, tó ní ohùn rí òmò ní hà ọ̀gá mi, iléeṣẹ́ yín ò ní bàjẹ́. Koiki Media, iléeṣẹ́ yín ò ní jóná, kò ní bàjẹ́ lágbára Elédùmarè, ẹ ò ní ṣàṣetì, lágbára dẹ́dá, lágbára ṣẹ̀dá, ẹ ò ní ṣàṣetì. Bẹ́ẹ̀ ni mo kí ọ̀gá mi dáadáa, bàbá mi, ẹ̀gbọ́n mi, bàbá mi Ṣọlá Ọlálérè, alága ọdẹ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá. Mo wá fi kíkì yín, mo fi kí General Secretary wa Sulaiman Ọlámilẹ́kan, mo kí yín o, ẹ kú ètò, ẹ wò ó, kò ní bàjẹ́ fún yín lágbára Èdùmàrè. Mo wá kí gbogbo ọmọ ajìjàǹgbara pátápátá àti gbogbo àwa tá à ń jìjàǹgbara nínú ilé, àtàwa tá à ń jìjàǹgbara lórí afẹ́fẹ́, àtàwa tá à ń jìjàǹgbara níbikíbi tí oníkálukú wá wà, mo kí wa pé a kú iṣẹ́ takuntakun. Ẹ rí nǹkan, ẹ rí pé ohun tá à ń pè fún, tá à ń béèrè fún, ó ti kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n, ó ti dé báyìí. Mo wá fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ bá mi wo ètò yìí lálẹ́ yìí, tẹ́ ń gbóhùn mi, ẹ dákun, ẹ bá mi pín ètò yìí káàkiri. Mo fẹ́ kó kárí ilé, kó kárí oko, pàápàá jùlọ gbogbo àwa ọmọ Ṣakí ilé Ògún ọ̀rọ̀ kì pátá, ẹ bá mi pín in kó kárí gbogbo ọmọ Ṣakí pátápátá. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Ṣakí o, níbo lẹ wà, níbo lẹ jókòó sí? Lórí àpèrè lẹ wà ní àbórí ibùsùn yín? Ẹ wò ó, mò ń bọ̀.
Mélòó la fẹ́ kà léyà nípele o? Ibi tàbádé iná ní láti tóge. Ọmọ Yorùbá wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ o.
Mo wá padà dé. Gbogbo ẹ̀yin ọmọ Ṣakí ilé Ògún ọ̀rọ̀ kí ẹja sowọ́pọ̀. Èyí tó ń ṣẹlẹ̀ yìí ti ń lágbára jù. Ìbádá kẹ́ẹ̀jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ kájọ gba orílẹ̀-èdè baba ńlá wa, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè abínibí wa, ká lè bá ẹjẹ́ àjọ pawọ́pọ̀wọ́pọ̀, kájọ sowọ́pọ̀, kájọ gbé orílẹ̀-èdè náà lárugẹ. Ẹjẹ́ àjọ jà fún, kájọ gbà á. Mo lérò pé nígbà tí gbogbo wa bá jọ gba orílẹ̀-èdè olómìnira ti ilẹ̀ adúláwọ̀, èyí tí a mọ̀ sí ilẹ̀ Yorùbá, a ó rí i pé nínú ìgbádùn, nínú yọ̀tọ̀mì.
Ọmọ Adéyẹmọ.
Ẹ̀yin bàbá mi tẹ́ ẹ wà lórí ètò yìí, ẹ má bínú, ẹ dákun, ẹ bá mi pín ètò yìí. Mo fẹ́ kó kan gbogbo àwọn ọmọ Ṣakí lára pátápátá níbikíbi tí oníkálukú wa wà. Gbogbo wa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò tá a wà yìí.
Ṣé oúnjẹ tó wọ́n náà la fẹ́ sọ ni, àbí bí àwọn ajínigbé bí wọ́n ṣe ń ṣọṣẹ́ sóhun la fẹ́ wí ni, àbí táwọn Fúlàní tí wọ́n ń fi ẹrẹ́ jẹko tí wọ́n ba gbogbo nǹkan oko jẹ́ pátápátá yìí sóhun la fẹ́ sọ ni? Ìmọ̀ràn mi sí gbogbo ọmọ Ṣakí pátápátá ni pé ẹ jẹ́ kí gbogbo wa túyáyá, ẹ jẹ́ ká túyàyà, ẹ jẹ́ ká jọ jáde, ẹ jẹ́ ká jọ polongo orílẹ̀-èdè Yorùbá. Ẹ wo ìjọba tí à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìjẹ́ ìgbádùn wà fún èmi àti yín bí? Ǹjẹ́ oúnjẹ alẹ́ àbí oúnjẹ àárọ̀ ìjọ bá tọ̀sán, ǹjẹ́ tọ̀sán sì bá talẹ́ bí? Ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, mo mọ̀ kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ wo bàbá mi olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, akíkanjú ọkùnrin takuntakun, Òkè Ògùn náà lọ́mọ̀ ti dìde. Kí ló wá dé ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, pàápàá jùlọ àwa ọ̀dọ́? Àwa tá a jẹ́ ọ̀dọ́, àwa gangan lọ̀rọ̀ yìí ń bá wí. Àwa gangan náà la wà nírú ipò tí à ń sọ yìí. Àwa la lè gba òmìnira yìí, la lè jà fún ilẹ̀ bàbá wa. Tá ó gbára wa kúrò lóko ẹrú. Ǹjẹ́ mi àti rẹ̀ ṣetán láti kúrò lóko ẹrú báyìí? Ẹ wò ó, alẹ́ òní tí mo wá yìí, mo wá láti wá dá wa lágara, ṣùgbọ́n ètò ń bọ̀ lọ́nà tí à ń mú bọ̀ wá fún gbogbo wa nílùú Ṣakí láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n àfẹlẹ́ yìí ṣe awareness fún wa ná, kí gbogbo wa ká gbọ́, ká tẹ́tí lóko, ká tẹ́tí lóko, ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ká wá fetí gbéyàwó ọ̀rọ̀, kájọ sùn, kájọ kọrí síbì kan náà. Òun ló lè ràn wá lọ́wọ́ nílùú Ṣakí àti àgbègbè rẹ̀. Ẹ wo àwọn bàbá wa nílùú Ṣakí ń bí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣiṣẹ́ takuntakun. Ìjẹ́ iṣẹ́ wọn tí wọ́n ń ṣe bọ̀ látọjọ́ tó ti pẹ́ yìí, ìjẹ́sẹ̀ yìí tí ì yọ? Ọ̀nà tí ó wàá gbà yọ òun náà ni ọ̀nà àbáyọ tá a mú wá yìí. Òun náà ní orílẹ̀-èdè Yorùbá, òun ló ṣe pàtàkì, òun ló ṣe kókó fún èmi àti yín. Pàápàá jùlọ àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa àtàwọn tá a ti bí lẹ̀. Ṣé ẹ tó fẹ́ káwọn náà tún jìyà táwa náà tún jẹ ni? Ọmọ Ṣakí o, ògún ọ̀rọ̀ kí o, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà, àjèjì kì í bá wọn ó gà sábàárì, mẹbí tẹ̀rù tọmọ náà ní bá wàá bológun. Mẹbí lẹ́yìn lẹ sọ nínú ọ̀rọ̀ yín pé ogun ọ̀jàjàjà kókó lu Ṣakírì. Ẹ bẹ́ẹ̀ ni, ogun ò sì ní kó lu Ṣakí láyé káàbàtà. Ọ̀nà wo la wá fẹ́ gbà tógun òfin ní kó lu Ṣakí? Òun náà ni ọ̀nà tèmi àti yín tí a jọ ń gbọ́ lálẹ́ yìí. Ẹ̀yin bàbá mi nínú ilé, ọ̀nà tèmi àti yín jọ ń gbọ́ lálẹ́ yìí, òun lọ̀nà àbáyọ. Ẹ wò ó, a ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́ fún wa, ṣùgbọ́n ó dàbí ká ní aláìmọ̀kànmọ̀kàn náà làwọn ọmọdé wọ̀nyí. Ẹ wá wò ó lónìí, ọ̀rọ̀ àwa aláìmọ̀kànmọ̀kàn òun náà lọ́mọ̀ débi ó dé lónìí yìí. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ sì ń gbóhùn mi, ẹ dákun, ẹ bá mi dáwọ́ bo lọ́ọ̀fù, ẹ bá mi táìpù, ẹ bá mi ṣíẹ̀ prógrámù yìí. Ẹ̀yin bàbá mi, mo gbádùn yín o. Bẹ́ẹ̀ ṣe ń pín ètò yìí, mò ń gbádùn yín, ẹ bá mi pín in. Ẹ wò ó, ọ̀gá mi Kóìkì ó pariwo pariwo. Bẹ́ẹ̀ làwọn mídíà tó jẹ́ ẹlẹ́gbẹ́ wọn náà, àwọn náà ṣe kí ni wọ́n ń pariwo. Ṣùgbọ́n sí ni yóò tẹ̀ wá lọ́wọ́, òṣùṣù ọ̀wọ̀ òun nínà ló lè gbálẹ̀ tí ó fi mọ́. Ọmọ ọwọ́ kan ṣoṣo ò lè gbálẹ̀ kọ́ mọ̀. Ṣùgbọ́n kó tó pẹ́ kó tó jìnnà, Náà mo fi jáde lálẹ́ yìí láti wá bá gbogbo àwa ọmọ Ṣakí sọ̀rọ̀, láti lè gbà wá nímọ̀ràn, pàápàá jùlọ lókè Ògùn lápapọ̀, gbogbo ọmọ Òkè Ògùn, gbogbo ọmọ Òkè Ògùn, gbogbo ọmọ Òkè Ògùn, ẹ̀yin náà ẹ jẹ́ á wò ó. Ariwo tí bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà tó ń pa látijọ́ yìí wá, ó ní à, ẹ̀yin bàbá yìí, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ̀yin àbúrò mi, ibi tọ́nà wà rèé, ẹ jẹ́ á tètè ṣe é, tá a bá tọbi tọ́nà wà, tí kinní yìí bá lọ ká wa mọ́ tán, wàhálà dépo. Ẹ̀yin èèyàn mi tẹ̀ ń wò mí nínú ilé, ẹ̀yin tẹ̀ ń gbóhùn mi, ǹjẹ́ lónìí, ǹjẹ́ ọ̀rọ̀ bàbá mi Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, ǹjẹ́ ó ṣe àbí ọ̀wá ṣẹ lónìí? Àwọn tí Ọlọ́run kàn yọ̀dá nínú wọn ni bàbá mi olóyè Mọ́jàsọ́lá wà. Àkàndá ni tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Gbogbo ọmọ Òkè Ògùn pátápátá mò ń pè yín. Níbo lẹ wà, níbo lẹ kó sí? Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lókè Ògùn lápapọ̀. Oorun ò ṣeé sùn mọ́. Ǹjẹ́ bá a ṣe ń sùn tẹ́lẹ̀ síbẹ̀ náà la ṣe ń sùn ní ìsìn? Ǹjẹ́ oúnjẹ tá à ń jẹ là ń jẹ lónìí? Àgbẹ̀ ò lè lóko mọ́. Ẹ wo apá kan ní apá kan lọ́nà sẹ́yìn ń bẹ̀ mọ́ Ọ̀yọ́, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Àbí ká tó wá sọ ti Ṣẹ̀pẹ̀tẹ̀rí, èyí tó wà ní tó jẹ́ Ṣakí East wa níbí, pàápàá jùlọ nínú Ṣakí náà ń kọ́, Kìṣí, Ìgbòho, Ìgbẹ́tì. Oore ló pé Kájọlà, níbo lẹ wà? Ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá, ṣépò tá a wà yìí ó tẹ́ ẹ̀yin lọ́rùn ni? Ẹ jẹ́ á jọ jáde, ẹ jẹ́ á jọ pariwo, ẹ jẹ́ á jọ ké fàgbáyé pé ó ti tó gẹ́, a ò ṣẹrú mọ́. Àwọn ọmọ Ṣakí o, mo tún padà sọ́dọ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, lónílé lálejò. Ẹ jẹ́ á pariwo, ẹ jẹ́ á bọ́ta, ẹ jẹ́ á jáde, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa. Ǹjẹ́ tẹ́ ẹ bá wo èèrà, ẹ rí i pé wọ́n á máa sùjọ ni. Wọ́n jọ mọ́ ń kọ̀wọ́ rìn. Ẹ tiẹ̀ já wo bí eléyìí, ẹ wo èrùn lásán, èrùn. Tí èrùn bá jáde, ẹ rí i pé ọwọ́ kan náà lè rán jáde. Ẹni ó bá bọ́ọ̀lù kàjú èrùn, ẹ mọ ohun tí ó ṣẹlẹ̀ sí, gbogbo wa la mọ̀. Ẹ jẹ́ á fi ara èrùn, ẹ jẹ́ á fi kọ́gbọ́n, ẹ jẹ́ á fi kẹ́kọ̀ọ́ pé tí gbogbo àwa ọmọ Yorùbá nílùú Ṣakí, pàápàá jùlọ lókè Ògùn, tá a bá jọ pawọ́pọ̀, tá a jọ sùmọ̀pọ̀, tá a jọ bọ́ta pé àníṣe gbogbo àwọn Fúlàní èyí tó ń pa wá, tó ń jí wa láya gbé, tó ń jí wa lọ́kọ gbé, tí ò já wọn bàbá wa lè loko mọ́, tí ò jẹ́ ká lè dáko mọ́, ọyẹ ẹ jẹ́ á jọ pawọ́pọ̀, ẹ jẹ́ á jọ lé wọn kúrò lórílẹ̀ wa. Ẹ rí i pé ìrọ̀rùn náà ni yóò jẹ́ fún èmi àti yín. Mò ń bọ̀, ẹ̀yin bàbá mi, mò ń bọ̀.
Ẹni mọ̀ wẹ́ni bí èèmọ̀. Ìyàn kan tí oníyẹ tó máa ra ẹ̀ lẹ́rù o. Ẹrù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o. Òṣà olótìtọ́ tó kí n jẹ. Ẹni wá díẹ̀ ìdá ẹni tó ń wá. Ẹni fojú di Sunday mú fojú di kú. Ẹ jẹ́ kó máa jẹ́. Ó ṣàbẹ̀rù táyé pẹ̀jọ́ sí ni. Òkè ńlá tẹ́lẹ̀ kankan ò lè tì. Àkàndá ẹ̀hàn táyé ń bá.
Mo tún padà wá lẹ́ẹ̀kan sí i. Àkókò mi ti tó láti kúrò lórí ètò yìí lálẹ́ yìí, ṣùgbọ́n mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń gbọ́ ètò yìí, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe ètò yìí kó kan gbogbo ọmọ Ṣakí jákèjádò gbogbo àgbáyé, kó bá mi kàn wọ́n lára. Ẹ jẹ́ kó kàn wọ́n lára, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Ó ṣe pàtàkì kí wọ́n gbọ́ ohun tí à ń sọ yìí. Lẹ́yìn talẹ́ yìí, a wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu.
Àwọn nǹkan tó yẹ ká mọ̀ tí a ò mọ̀, a ó fi yé wa. Àwọn nǹkan tá a sì ti mọ̀ tá a kọ etí ikún sí, a ó jẹ́ kó yé wa, a jọ wá gbé e yẹ̀wò. Ǹjẹ́ lóòótọ́ ló yẹ kó rí bẹ́ẹ̀ nílùú Ṣakí? Ǹjẹ́ lótìtọ́ àti lódodo ló yẹ kó rí bẹ́ẹ̀ lókè Ògùn lápapọ̀? Ẹ jẹ́ n sọ nǹkan fún gbogbo ọmọ Òkè Ògùn lálẹ́ yìí, ó ṣeé ṣe kó má yí ọ̀pọ̀lọpọ̀ wa. Níwọ̀n ìgbà tí a rí akíkanjú ọmọ Òkè Ògùn, bàbá Òkè Ògùn, àbúrò Òkè Ògùn, Olóyè Sunday Ìgbòho Òòṣà owó baba Dámì tó jáde, ó jáde láti Òkè Ògùn, nínú Òkè Ògùn, ọmọ bíbí Òkè Ògùn ni. Ǹjẹ́ ẹ̀já mọ̀ pé gbogbo Òkè Ògùn ló ṣe kíni náà ló jáde yẹn? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ò ronú lọ bẹ̀. Kí ló wá dé tèmi àti yín tá a wá jókòó rẹ̀kẹ̀tẹ̀ inú ìjókòó rẹ̀kẹ̀tẹ̀ wa, tá a fẹsẹ̀ lẹ́sẹ̀, tá a gbọ́wọ́ lẹ́rán, òun náà làwọn ẹranko èṣù yìí wọ́n fi ká wa mọ́ òun. Ọ̀nà wo la wá fẹ́ gbà tá ó fi lé wọn dànù? Ó kù sọ́wọ́ èmi àti yín, kì í ṣaláyìí láwùjọ sọ yẹn. Nígbà tó bá tún di ọjọ́ mẹ́ta ìní, ẹ tún pàdé mi lórí ètò yìí. A ó gbádùn ara wa bí òyìnbó ṣe ń gbádùn sìgá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ Koiki Media tí ẹ wà lórí ètò yìí, tí ẹ sì ń fọkàn bá wa lọ, tí ẹ ń gbọ́ ohùn yìí. Ẹ jọ̀wọ́, mo tún rọ̀ wá lẹ́ẹ̀kan sí i. Níbi tí ẹ ti ń mú owó tí ẹ fi ń ra dátà, àpò ẹnìkọ̀ọ̀kan yóò ní ṣòfò lágbára Èdùmàrè. Ọwọ́ yín ò ní kan ṣàlẹ̀ àpò. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà tí ẹ fi ń gbọ́ ètò yìí, ọwọ́ yín ò ní rọ. Mo wá gbà á ládùúà fún ọ̀gá mi Kóìkì lẹ́ẹ̀kan sí pé iléeṣẹ́ yín ò ní jóná o, ẹ ò ní ṣìṣọ, ẹ ayé ò ní gbohùn lẹ́nu yín. Àtẹ̀yìn àti gbogbo àwọn ẹlẹ́gbẹ́ wa pátápátá àti gbogbo ẹni tó ń jìjàgbara nínú ilé, àtàwọn tó ń fọ́lò, àtàwọn tó ń ṣíẹ̀, àtàwọn tó ń ṣe, ayé ò ní gbohùn lẹ́nu ẹnìkọ̀ọ̀kan wa. Mo wá dúpẹ́ lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ gbogbo ọmọ Ṣakí ní lélóko lódò tí ẹ pawọ́pọ̀ láti lè sọ pé Adeleke ọ̀yá bọ́ta, ẹ bá wa sọ̀rọ̀ ìmọ̀ràn fún gbogbo ọmọ Ṣakí pátápátá àti lókè Ògùn. Ẹ wò ó, èmi ń tiyín, ẹ̀yin ń tèmi, a ò ní wẹ́nikẹ́ni tì láàrin gbogbo wa. Ẹ bá mi sí ètò yìí. Tó mo débí, mo dúró ná ẹ̀yin bàbá mi. Oorun ayọ̀ náà lẹ́nìkọ̀ọ̀kan wa ó sùn, a ó sì jí láyọ̀, ibùsùn wa kò ní dìbòjì lágbára Èdùmàrè. Ẹ bá mi sí ètò yìí lẹ́ẹ̀kan sí fún gbogbo ọmọ Ṣakí. Ọ̀gá mi Sulaiman, General Secretary wa ní Ọ̀yọ́ State, mo kí yín o, mo kí yín, mo fi kíkí yín, mo fi kí gbogbo àwọn bàbá bàbá. Ikú gbàgbé yín, àrùn gbàgbé yín. Mo kí bàbá mi Adélékè ní diaspora ń bẹ̀, mo kí yín. Bẹ́ẹ̀ ni mo kí ìyá wa Ìyálájé, ìyá wa Olúfúnkẹ́, mo kí yín. Àwọn mídíà, àwọn ìyá wa ní àwọn ọ̀gá wa nù nínú mídíà. Elédùmarè yóò wà pẹ̀lú yín lágbára Èdùmàrè. Ẹ ó kéré òkú délé, ẹ ò ní gbé sájò. Nígbà tí a bá gba òmìnira náà tán, a ò ní fẹnikẹ́ni ṣàwátì nínú wa. Ògún ò ní fẹ̀jẹ̀ wa wẹ̀ o, kò ní fẹ̀jẹ̀ wa wẹ̀ lágbára Èdùmàrè. Ó dìgbà kan náà o, kí gbogbo wa kájọ lọ sùn, kájọ mórílé ibùsùn wa lágbára Èdùmàrè. Oorun ayọ̀ la ó sùn, a ó sì jí láyọ̀ àti àlàáfíà. Ire o,